Alẹ́ ẹ̀kọ́ tòórọ́. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́lu owó láti mú kí àṣeyọrí ó gbéra sọ nínú ẹ̀ka kejì àjọ UNESCO, ìròyìn àgbáyé àti ilé ẹ̀kọ́ ìfúnnilóròyìn ti orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀-èdè Mohammed Idris ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó gba ikọ̀ kan lára àjọ UNESCO lálejò sí ọ́fíìsì rẹ̀ lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Saliu Abdullahi Gwanara ni ó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA àti ilé-iṣẹ́ ọgbà àtúnirọ̀ ilẹ̀ Nàìjíríà ti jọ ní àsọyépọ̀ láti túbọ̀ mú àjọṣepọ̀ tó wà láàrin ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ méjèèjì ó gbòòrò sí i láti dín ìwà ọ̀daràn kù láwùjọ. Eléyìí ló jẹyọ lára ìjomitoro ọ̀rọ̀ nígbà tí ọ̀gá àgbà ilé-iṣẹ́ ọgbà àtúnirọ̀ ti ìlú Ìjẹ̀bú Òde ṣe àbẹ̀wò sí ọgbà ilé-iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Gandonu lóníròyìn tó ní wúlẹ̀wúlẹ̀ ìròyìn yìí. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ọ̀gá àgbà iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde, Abdulsalam Jimoh, ni ó gbà wọ́n lálejò. Àbẹ̀wò náà gẹ́gẹ́ bí àwọn àlejò náà léyìí tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọgbà àtúnirọ̀ Ìjẹ̀bú Òde léwájú wọn ṣe sọ. Wọ́n ní òun láti mú ìfọwọ́sowọ́pọ̀ wà papọ̀ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ jẹ́ iléeṣẹ́ ìjọba àpapọ̀. Ọ̀gá àgbà tuntun ní iléeṣẹ́ ọgbà àtúnirọ̀ NCS ti Ìjẹ̀bú Òde náà sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ pẹ̀lú àwọn nǹkan míì bíi ètò ààbò ní ìpínlẹ̀ náà. Nígbà tí ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Abdulsalam Jimoh, ń fẹ̀mí ìmoore rẹ̀ hàn fún àbẹ̀wò náà, ó sọ kókó ohun pàtàkì àjọṣepọ̀ ohun ìfọwọ́sowọ́pọ̀ láàrin iléeṣẹ́ méjèèjì tó jẹ́ ti ìjọba àpapọ̀ láti lè jẹ́ kí àlàáfíà ó jọba àti láti má jẹ́ kí ìwà ọ̀daràn ó wáyé ní àwùjọ. Ọ̀gá àgbà yìí wá ṣèlérí láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọgbà àtúnirọ̀ yìí láti lè jẹ́ kí ipa iléeṣẹ́ àwọn ìjọba àpapọ̀ ó jẹyọ fún àwọn aráàlú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde.
Àwọn ẹni tí ọ̀rọ̀ kàn nínú àjọ gbígbógun ti ìwà ọ̀daràn nílẹ̀ Nàìjíríà ti gbóríyìn fún àṣeyọrí tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ títí di àsìkò yìí àti ìlànà àti ètò tí ìjọba gbé kalẹ̀. Ní báyìí, wọ́n ti wá pè fún ìmúṣẹ tó múnádóko àti inúnibíni sí àwọn ẹlẹ́ṣẹ̀. Èyí ni ìfọ̀rọ̀wérọ̀ àwọn olùkópa tí ọ̀rọ̀ kàn lórí ìtàkùrọ̀sọ sí ohun tó lòdì sí ìwà ìbàjẹ́ léyìí tí ilé-iṣẹ́ àtúnṣe iṣẹ́ gbogbogbò ṣètò àti ibùdó fún ìṣúná owó pẹ̀lú ìṣòtítọ́ gbogbogbò. Akọ̀ròyìn wa Amani Jabani ló jábọ̀ ìròyìn yìí. Ilé-iṣẹ́ ìṣàkóso ààbò ọlọ́pọ̀ yanturu orílẹ̀-èdè kò fọwọ́ lẹ́rọ̀ lójúnà ìjà fitafita rẹ̀ láti mú àdínkù bá ìròyìn òfegè, ìròyìn ẹlẹ́jẹ̀ àti àwọn kùdìẹ̀kudiẹ míì tí kò tọ́ nípa àwọn iṣẹ́ tí ilé-iṣẹ́ ọ̀hún mú níṣẹ́ tó sì wà lára ìlànà wọn. Akọ̀ròyìn wa Mena Daniel náà wà pẹ̀lú wọn nígbà tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ ìbáraẹnisọ̀rọ̀ tí àjọ náà gbé kalẹ̀ lólùlù ilẹ̀ Nàìjíríà, Àbújá, tó sì jábọ̀ bí iṣu ṣe kú bí ọ̀bẹ náà ṣe bẹ́ lọ́hùn-ún. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ti pinnu láti túbọ̀ ṣe ìdàgbàsókè ìbáṣepọ̀ àwọn ológun ìlú wọn láti jẹ́ kí orúkọ òun àwòrán àwọn ológun túbọ̀ rọrùn fún àṣeyọrí nínú àwọn iṣẹ́ ààbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Gold Chibuisi, ń lọ sọ̀rọ̀ yìí lásìkò tí ó ń gba ipò ọ̀gágun náà, léyìí tó sì rọ àwọn òṣìṣẹ́ láti mú ìdàgbàsókè bá ìbáṣepọ̀ àwọn ológun abẹ́lé láti yanjú àwọn ìpèníjà ààbò tí orílẹ̀-èdè yìí ń dojúkọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀gá àwọn ọmọ ogun yìí wá ń pàkíyèsí pé jíjábọ̀ tí ó ní ìkànsára nínú jẹ́ àtẹ̀gùn sí àṣeyọrí àwọn iṣẹ́ ààbò, léyìí tó sì tẹnumọ́ ìdí tó fi jẹ́ kí ìbáṣepọ̀ ohun ìṣọ̀kan ó máa wáyé láàrin àwọn ọmọ ogun abẹ́lé. Ẹ̀wẹ̀, láti túbọ̀ ní àjọṣepọ̀ tó lọ́rìn àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run, ẹgbẹ́ àjùmọ̀ṣe onígbàgbọ́ ilẹ̀ Nàìjíríà CAN ẹ̀ka ti Ìjẹ̀bú Òde pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú mọ̀lẹ́bí ọ̀tún aṣáájú onígbàgbọ́ ti ilẹ̀ Ìjẹ̀bú jíjọ ṣètò àdúrà ọdún tó máa ń wáyé lọ́dọọdún. Akọ̀ròyìn wa Anthony Gandonu jábọ̀ ìròyìn wípé ètò àdúrà náà wáyé ní ilé Bello tó wà ní ìta márùn-ún Ìjẹ̀bú Mùṣín.
Lẹ́yìn tí ọ̀tún aṣíwájú onígbàgbọ́ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ambassador Rafi Bell, àti yèyé ọ̀tún aṣíwájú onígbàgbọ́ ti ilẹ̀ Ìjẹ̀bú, Pásítọ̀ Kíkẹ́lẹ́mọ Bello, gbà wọ́n lálejò. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní yóò ní jù báyìí lọ. Má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.